Beautiful ladies.
Èyí tí ó rẹwà.
And something will happen to their lives.
Ohun kan yóò sì ṣẹlẹ̀ sí òpin sí àgbé ayé rẹ̀.
At the time when they're supposed to marry, there will be no husband.
Àní ẹni tó yẹ kó fẹ́ tàbí ní àkókò tó yẹ kó fẹ́ kí wá fẹ́, kò ní rí ọkọ.
Precious time will be wasted, and 15 years later, when she will now be 40 years, she will still be praying for husband.
Nígbà tí àkókò ti kọjá lọ lórí rẹ̀ tí ó ti di ẹni 40 ọdún, ó sì wà láì tí ì lọ́kọ.
By the time she's supposed to stop bearing children, she's still looking for husband.
Ní àkókò tó yẹ kó ti ṣíwọ́ ọmọ bíbí, ó sì ń wọ̀nà fún ọkọ rẹ̀.
A graduate, first class graduate from the university, 15 years, he has no job, he has to ride Okada, he has to go and do this, he has to do that. By the time after 15 years, when his mates have become MD of companies, he will still be looking for a gate man job.
Àní ọ̀dọ́ tí ó ti jáde ní ilé ìwé gíga yunifásitì pẹ̀lú páálí tó níláárí ọdún 15, ó sì wá iṣẹ́.
I want somebody with annoyance and anger to pray. My God, my Father,
Mo fẹ́ kí ẹnìkan tó gbàdúrà pẹ̀lú ìbínú àti agbára.
deliver me from power that is stagnating my life.
Tú mi sílẹ̀ kúrò lọ́wọ́ agbára tó dá mi.
Open your mouth and say, "Lord, deliver me from power that is stagnating my life. From power that is stagnating my life." In Jesus' name we pray. Sit down. Do you know even those of us who are ministers,
Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a nílò àdúrà yìí.
we also need this prayer? I met one man one day.
Bàbá wa bá ọkùnrin kan pàdé.
In fact, it is being said by the authority themselves.
Àwọn aláṣẹ yóò tilẹ̀ gbé iṣẹ́ lé lọ́wọ́.
No, even authority always says themselves.
Àwọn aláṣẹ pẹ̀lú máa ń sọ pẹ̀lú.
How can somebody, pastor, be ordained since 1988
Báwo ni
and today is still an assembly pastor?
Báwo ni a ṣe lè fi àmì òróró yan èèyàn gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn yóò sì wà bẹ́ẹ̀ láti ọdún pípẹ́ sẹ́yìn?
He's not even a DS.
Kò tiẹ̀ ṣe DS rárá.
He's not even a chairman.
Kò tí í ṣe alága.
Not to talk of becoming a regional chairman.
Bẹ́ẹ̀ ni a kò tí ì fi jẹ alága agbègbè.
How can somebody be ordained as a pastor
Báwo ni a ṣe lè fi èèyàn jẹ́ oyè olùṣọ́ àgùntàn láti ọdún 1990
since 1990 and he's still an assembly pastor?
tí ó sì wà lójú lórí ìjọ kan síbẹ̀ tí ó sì jẹ́ DS?
Or he's still a DS? When all his mates have moved forward,
Nígbà tí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti tẹ̀
I pray for five people here. You will move forward.
Síwájú.
Oh, you are not hearing that. Young people, you don't understand. I say you will move forward.
Tẹ̀síwájú lórúkọ Jésù.
I say your business will move forward.
Iṣẹ́ rẹ̀
Your family will move forward. Your children will move forward. Everything about you will move forward.
Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú lórúkọ Jésù.
Do you know that family can be stagnated?
Ǹjẹ́ o mọ̀ wípé a lè dá ẹbí dúró sí ojú kan?
Stay where you are, stay there.
Dúró níbi tí ó wà ní.
When I know a woman,
Mo mọ obìnrin kan.
She's now, oh, she's late now, but before she died, she was about 80 something going to 90.
Kí ó tó di olóògbé, ó ti di ọmọ ọdún
Almost 90.
Ó tiẹ̀ ti bọ́ sí 90, tó ti fẹ́ di 90 ọdún.
She has three grown up children.
Ó ní àwọn ọmọ mẹ́ta tí ó ti dàgbàlagbà.
The oldest among them, as at that time, was going to 50.
Èyí tí ó dàgbà jù nínú wọn ni ó jẹ́ 50 ọdún.
The two other ladies have one one kids, and three of them live in the same room with their mother.
Àwọn ọmọbìnrin méjì tó kù, wọ́n ti bí ọmọ, bẹ́ẹ̀ ni gbogbo wọn gbé ní abẹ́ òrùlé kan, abẹ́ yàrá kan pẹ̀lú màmá wọn.
The man who was going to 50 has no marriage.
Ẹni tí ó ti pé 50 kò tí ì ní ọkọ.
The other two that just got pregnant for some people came with their children, living in the same room with their mother.
Àwọn àbúrò rẹ̀ méjèèjì, wọ́n gba oyún láti ìta, wọ́n wá gbé ní abẹ́
Let somebody receive this one.
Ẹ jẹ́ kí ẹnìkan kó gba eléyìí.
Every evil covenant that want to stagnate your family,
Gbogbo ìpinnu ibi tó fẹ́ dá
Today, the power of God destroy them in Jesus.
Ó run wọ́n dànù.
Maybe somebody can pray this prayer.
Bóyá ẹnìkan lè gbà.
Oh God, let no power stop my children.
Ọlọ́run, Má ṣe jẹ́ kí agbára kágbára dá àwọn ọmọ mi dúró.
Let no devil stop my children.
Má ṣe jẹ́ kí èṣù kó dá àwọn ọmọ mi dúró.
How can you have grown-up children in your home
Báwo ló ṣe ní àwọn ọmọ tí ó ti bàlágà ní abẹ́ òrùlé rẹ tí kò sì sí ọ̀kan nínú wọn tí ó ní ìdàgbàsókè?
and none of them is making progress? One 30 years,
Ìkan ti gbé pé 40 mi ọmọ 30 ọdún.
one 27, another one 25, and they are still depending on you to feed them.
Ìkan ti pé 27 Àní ìkejì kẹta 25. Wọ́n sì ń gbé béèrè lọ́wọ́ àwọn màmá tàbí ìyá láti
Say after me, every power that stops my children, Holy Ghost fire, destroy them. Deliver my children. Deliver my children from the power that stagnate their life. Open your mouth and fire the prayer. Come on, fire the prayer. Come on, say, Lord, every power that is stagnating my children, Holy Ghost fire, destroy that power.
Agbára náà pa àwọn agbára Pa àwọn agbára náà.
Destroy that power. Destroy that power.
Agbára náà pa agbára náà.
Destroy that power.
Iná náà pa àwọn agbára náà.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù Kristi ní Fetí sí mi.
Listen to me. Sit down. It's not enough for your children to become graduates.
Kò tó kí àwọn ọmọ rẹ kí wọ́n jáde yunifásitì.
Some of you here, you have children who are graduates.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ọmọ tí wọ́n ti jáde nínú ilé ìwé ní ọdún 5 sẹ́yìn, ní ọdún 4 sẹ́yìn, ní ọdún 7 sẹ́yìn.
5 years ago, 4 years ago, 7 years ago, But you are still feeding them.
Ẹ sì ń bọ́ wọn.
It's a bad luck.
Ó jẹ́ ohun tí kò dára rárá.
It's a bad luck.
Ó jẹ́ ohun tí kò dára rárá.
It's a bad luck.
Ó jẹ́ ohun tí kò dára rárá.
We talk about freedom from stagnation through the power of God.
À ń sọ nípa ìtúsílẹ̀ nípa agbára kúrò nínú ìdánidúró.
You must be serious about this.
O gbọ́dọ̀ ṣe akitiyan lórí rẹ̀.
Don't joke with it at all.
Má fi ṣeré o.
We want to read the story of a man
A fẹ́ kà nípa ìtàn ọkùnrin kan
who came to this world.
tí ó wá sí ayé yìí.
He had a vision.
Ó ní àfojúsùn tàbí àdójúkọ.
He has potential.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú tó fẹ́ ṣe.
He has ambition to become somebody in life.
Ni ó ní ìlàkàkà láti di ohun kan nínú Ṣùgbọ́n lójijì,
But all of a sudden, something happened to him.
Ohun kan ṣẹlẹ̀ sí i.
And he thought, "I will come out of this."
Ó dẹ̀ rò wípé èmi yóò jáde kúrò lóṣù ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún 10,
One year, 2 years, 3 years, 10 years, 20 years. Ah! Let somebody jump up and say, "No way!"
Kò rí bẹ́ẹ̀.
Enemy will not waste my life.
Ọ̀tá ò ní fi ayé mi ṣòfò.
Enemy will not waste the life of my children.
Ọ̀tá ò ní fi ayé àwọn ọmọ mi ṣòfò.
I am unstoppable. My children are unstoppable. In the name of Jesus.
Orúkọ Jésù Kristi.
Sit down a moment.
Jókòó fún ìwọ̀n.
Do you know that a man can start life very well
Ǹjẹ́ o mọ̀ wípé ènìyàn lè bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ dáadáa?
and get to a point in life
Ó dẹ̀ débì kan ní ìrìn àjò náà kí ìtẹ̀síwájú ó dẹ̀ dúró.
and the movement will stop? Some people stop after marriage.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní ìdádúró lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe
Enemy stop some people after their second child.
Àwọn ọ̀tá dá ọ̀pọ̀lọpọ̀ dúró lẹ́yìn ìgbà tí wọ́n ti bí ọmọ kejì.
Some people's lives stop when they got to America.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé ni a dá dúró nígbà tí wọ́n fi orílẹ̀-èdè wọn sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà.
A woman, a woman told me.
Obìnrin kan sọ fún àwọn bàbá wa wípé
She gave me the name of her three children.
Ó fi orúkọ àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta fún wọn.
One is a medical doctor,
Ìkan jẹ́ oníṣègùn.
Another one is a lawyer,
Bẹ́ẹ̀ ni ìkejì jẹ́ lọ́yà.
And the youngest among them just graduated from the university in US. Three of them.
Èyí tó gbẹ̀yìn ló ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyọrí ní yunifásitì.
But the woman was lamenting.
Ṣùgbọ́n obìnrin yìí ṣe ló kígbe ìrora.
In fact, I know their mother also.
Bẹ́ẹ̀ ni bàbá wa mọ màmá àwọn ọmọ yìí.
She has about seven machines that are working for her in sawmill.
Ó ní Bíi maṣíìnì méje èyí tó ń ṣiṣẹ́ fún ní ibi tí a ti ń gé igi, tí a ń la igi.
I want you to estimate such a woman
Mo fẹ́ kí á wo irú obìnrin bẹ́ẹ̀
that has about seven machines
tó ní àwọn maṣíìnì tí wọ́n fi ń gé igi.
And yet
Bẹ́ẹ̀ ṣùgbọ́n
she never has any day of testimony.
kò tí ì ní ọjọ́ kan tí ó ní ẹ̀rí.
She always struggled to do everything.
Ó ń làkàkà láti ṣe ohun gbogbo ní.
She managed to send her children to school,
Ó gbìyànjú láti rán àwọn ọmọ rẹ̀ lọ sí Ó rán wọn lọ sí òkè òkun.
sent them abroad, but the enemy always stopped them.
Ṣùgbọ́n ọ̀tá máa ń dá wọn
There's a limitation they must not go beyond.
Ó ti ní òté tí wọn ò gbọdọ̀ kọjá.
Do you know there are some families,
Ǹjẹ́ o mọ̀ pé àwọn ẹbí kan wà?
they will make it very early in life.
Wọ́n tètè ṣe àṣeyọrí ní kíákíá
But anything from 40 or 45,
Ṣùgbọ́n tó bá ti ń di 40 ọdún àti síwájú,
their life will begin to nosedive.
àní ìgbé ayé wọn yóò máa dorí kodò.
They begin to run down.
Ìgbé ayé wọn yóò máa dorí kodò.
They always make it quickly before they are 40.
Ohun gbogbo tí wọ́n bá dáwọ́lé ní ìbẹ̀rẹ̀, ó máa ń tètè jí ni.
They become graduates.
Wọ́n lè di ẹni tó jáde Wọ́n lè di ẹni tó tó 40.
They become millionaires before the age of 40 years. But anything from 45, all that they gather begin to scatter.
Ṣùgbọ́n tí ó bá ti Ohun gbogbo tí wọ́n kó jọ ní á bẹ̀rẹ̀ sí.
Let 17 people jump up and pray this prayer.
Jẹ́ kí èèyàn 17
Every limitation the enemy has designed to stop my life, to stop my movement, to stop my growth, to stop my progress at a particular time of my life.
Gbogbo òtẹ́ ibi tí ọ̀tá ti gbé kalẹ̀ láti dá ayé láti dá láti dá
I stand against it. I stand against it. Holy Ghost fire. Destroy it. Destroy it. Destroy it. Destroy it. Oh, yeah, fire the prayer. Fire the prayer. You are not praying. Fire the prayer. Fire the prayer.
Gbàdúrà pẹ̀lú iná.
In Jesus' mighty name we pray.
Amen.
Sit down a moment.
Jókòó.
John chapter 5.
Jòhánù orí ìkarùn-ún.
I want us to read from verse 1.
Mo fẹ́ kí a kà láti ibi ẹsẹ̀ yìí.
After this, there was a feast of the Jews, and Jesus went up to Jerusalem. Now there is Jerusalem by the sheep market a pool, which is called in the Hebrew tongue Bethesda, having five porches. In this lay a great multitude of impotent folks, of blind, halt, withered, waiting for the moving of the water. For an angel went down at a certain season into the pool and troubled the water. Whosoever then first after the troubling of the water stepped in was made whole of whatsoever disease he had. 5. And a certain man was there which had an infirmity 38 years. Please read that verse 5 in Yoruba.
Bí ọkùnrin kan sì wà níbẹ̀, ẹni tí ó wà ní àìlera rẹ̀ ní ọdún 38.
When Jesus saw him lie and knew that he had been now a long time in that case, he said unto him, Wilt thou be made whole?
Bí Jésù ti rí i ní ìdùbúlẹ̀ tí ó sì mọ̀ pé ó pẹ́ tí ó ti wà bẹ́ẹ̀, ó wí fún un pé, ìwọ fẹ́ kí á mú ọ lára dá bí?
7. The impotent man answered him, Sir, I have no man when the water is troubled to put me into the pool, but while I am coming, another steppeth down before me.
Ẹsẹ̀ ìkeje, abirùn náà dá a lóhùn wípé, ọ̀gbẹ́ni, èmi kò ní ẹni tí ìbá gbé mi sínú adágún nígbà tí a bá rú omi náà. Bí èmi bá ti ń bọ̀ wá, ẹlòmíràn á sọ̀kalẹ̀ sínú rẹ̀ síwájú mi.
Jesus said unto him, Rise, take up thy bed and walk.
Jésù wí fún pé, dìde, gbé àkéte rẹ kí o sì máa rìn.
And immediately the man was made whole and took up his bed and walked. And on the same day was the Sabbath.
Lọ́gán a sì mú ọkùnrin náà lára dá, ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi.
The Jews therefore said unto him that was cured, It is the Sabbath day. It is not lawful for thee to carry thy bed.
Nítorí náà àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú lára dá pé, ọjọ́ ìsinmi ní òní, kò tọ́ fún ọ Láti gbé àkéte rẹ.
Verse 11, and I stop. He answered them, "He that made me whole, the same said unto me, Take up thy bed and walk."
Ó sì dá wọn lóhùn wípé ẹni tí ó mú mi lára dá, ó ní ó wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn.
This man was born okay.
A bí ọkùnrin yìí ní pípé.
He was growing up in life with so much aspirations,
Ó ń dàgbà nínú ayé pẹ̀lú ìfojúsùn tó dára.
So much expectations.
Pẹ̀lú ìfojúsùn wípé òun yóò di nǹkan ńlá.
Probably the family also look up to him as the glory of the future of the family.
Ó ṣeé ṣe kí àwọn ẹbí rẹ̀ kí ó máa wò wípé ògo ọjọ́ ọ̀la ìdílé wọn nìyí.
Then all of a sudden, we are not sure when it started.
Ṣùgbọ́n lójijì, A ò mọ ìgbà tí àìsàn yìí tí ó kọlù.
Maybe when he was still a child,
Bóyá nígbà tí ó wà ní ọmọdé,
maybe as a teenager,
bóyá nígbà tí ó wà ní ọ̀dọ́, Ṣùgbọ́n tàbí nígbà tí ó ti di abáragbá.
maybe as a youth. One thing we knew was that the man had an attack.
Ṣùgbọ́n tí a mọ̀ ní wípé, ó ní wípé Ọkùnrin yìí ó ní ìdojúkọ.
And that attack stagnated his life, remained with him for 38 years.
Ìdojúkọ yìí Ó dá ayé rẹ̀ dúró sí ojú kan fún ọdún 38.
Sometimes I lament when I see the rate of women that have left their husband and taken care of their children alone.
Ní ìgbà mìíràn, Ó máa ń yà mí lẹ́nu, bẹ́ẹ̀ ló máa ń ṣe mí láàánú nígbà tí mo bá rí ọ̀pọ̀ abilékọ tí wọ́n ti fi ọkọ wọn sílẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n ń tọ́jú àwọn ọmọ wọn.
Young, brilliant lady at their 40s who say, "I left my husband 15 years ago."
Àwọn abilékọ tí ò tí ì ju 40 ọdún lọ, wọ́n sọ pé ò ní ọdún tó pọ̀ sẹ́yìn mo ti fi ọkọ mi sílẹ̀.
"I've left him 5 years ago."
Ní ọdún 5 sẹ́yìn mo ti fi ọkọ mi sílẹ̀.
And I asked myself, "Madam, what have you been doing? How have you been managing with your children alone for now 10 years, 7 years?"
Bẹ́ẹ̀ ni wọ́n bi wọ́n léèrè, báwo ni o ti ń ṣe tó fi ń tọ́jú àwọn ọmọ rẹ fún bí ọdún 5 tàbí ọdún 10 sẹ́yìn?
And some of them will confess, "Well, it has not been easy, but I'm managing myself. And now I feel better than living with that man."
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá sòótọ́ ọ̀rọ̀ wípé mò ń gbìyànjú, à ń yí mọ́ ni, ṣùgbọ́n mo dúpẹ́ pé mò ń gbé ìgbé ayé àlàáfíà ju ìgbà tí mo wà ní abẹ́ òrùlé ọkọ mi lọ.
Our mommy here can tell us how sweet it is when you live with your husband for 30 years, 40 years, 50 years, and you are not separated.
Màmá wa tó wà níbí yìí, wọ́n á lè sọ bí ó ti dùn tó láti wà ní abẹ́ òrùlé kan náà pẹ̀lú ọkọ ẹni fún 30 ọdún tàbí fún 40 ọdún.
It is not a status, it's not a good sign that you are alone, you are separated from your husband. Well, you are managing, you are now better than before. No, it's not a good status.
Kì í ṣe ohun àmúyangàn fún ẹnikẹ́ni tàbí obìnrin tí ó máa sọ pé mo ti fi ọkọ mi sílẹ̀ fún ọdún 5 mẹ́wàá, kò gbé ìgbé ayé àlàáfíà.
Another one that happens to some women, they don't want to leave their husband, but the man just died. Very young.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ obìnrin kì í ṣe pé wọ́n fẹ́ fi ọkọ wọn sílẹ̀, ṣùgbọ́n ní àárín méjì ọkọ wọn kú.
These are ways by which enemies stagnate people's lives.
Àwọn ọ̀nà nìyí tí Sátánì èṣù ọ̀tá tó ń dá ayé ènìyàn dúró sójú kan.
The joy that started with them, they started with very early in their life, abruptly just stop like that.
Ayọ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, ó ní a dá dúró ní agbede méjì.
Oh, some people unfortunately went into marriage and that marriage truncated their life.
Ọ̀pọ̀lọpọ̀ ló lọ sínú ìgbéyàwó tó jẹ́ pé inú ìgbéyàwó tí wọ́n lọ yìí, òun ló mú kí ayé wọn kó di ohun tí kò lójúmọ́.
We don't know what happened to this man.
A ò mọ ohun tí ó ṣẹlẹ̀ sí ọkùnrin tí a kà náà nípa rẹ̀ yìí.
The family might have managed him severally.
Àwọn ẹbí rẹ̀ wọ́n tilẹ̀ ti lè ṣe ìtọ́jú rẹ̀ níwọ̀nba ọ̀nà tí wọ́n lè gbà láti ràn lọ́wọ́.
Maybe taken from one place to another place.
Bẹ́ẹ̀ ni wọ́n á ti gbé lọ sí láti ibì kan lọ sí ibòmíràn.
But they decided to bring him to this pool, the healing pool in Jerusalem.
Ṣùgbọ́n wọ́n pinnu láti gbé wá sí adágún ibi tí ìwòsàn wà Ní Jerusalem yìí.
And he was there for years.
Ó wà níbẹ̀ fún àìmọye ọdún.
According to his testimony,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀rí tí ó ti ẹnu rẹ̀
he has witnessed the miracles of other people.
Ó ti rí iṣẹ́ ìyanu èyí tí ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀.
But he never experienced one.
Ṣùgbọ́n o kò tí ì ní ìrírí iṣẹ́ ìyanu kan.
It's possible to be in the church where God is moving and is not moving in your life.
Ó ṣeé ṣe kí á wà nínú ìjọ tí Ọlọ́run ti ń rìn kó má rìn nínú ayé
It is possible for you to hear the testimonies of other people, but one thing leads to another. You don't have testimony.
Ó ṣeé ṣe kí á wà nínú ìjọ kí á máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n kí ó kan tàbí nípa ìdí mìíràn tí àwọn ká má tí ì ní ẹ̀rí kankan.
But one day came.
Ọjọ́ kan dé.
Tell somebody, one day came.
Ọjọ́ kan dé, sọ fẹ́nìkan bẹ́ẹ̀.
Hallelujah now.
Hallelujah.
Are you see here?
Ṣé a ṣì wà níhìn?
One day came.
Ọjọ́ kan dé.
Every problem has a beginning and every problem has expiring date.
Mo fẹ́ kí a mọ̀ pé gbogbo ìṣòro ló ní ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ló ní ọjọ́ tí òpin.
Are you still here? Today shall mark the end of your sorrow.
Òní yìí Fi òpin sí ìbànújẹ́ ayé rẹ.
Come on. I expect somebody to rise up and say, "Amen." I said today, mark the end of your sorrow.
Mo ní ní òní, Fi òpin sí gbogbo ìbànújẹ́ ayé rẹ.
Mark the end of your pain.
Fi òpin sí gbogbo
Mark the end of your stagnation.
Fi òpin sí gbogbo
Come on, come on. I said you will move. Your business will move. Your children will move. Your family will move. Your business will move. In the name of Jesus.
Orúkọ Jésù.
No more stagnation in the name of Jesus.
Sí ìdádúró mọ́ fún ọ lórúkọ Jésù.
Tell three people, "I am unstoppable." Tell them, "I am unstoppable."
Àwọn tí a kò lè A ò lè dá mi dúró mọ́ lórúkọ Jésù.
Hallelujah.
Praise the Lord.
Sit down a moment as I round up.
Ẹ jẹ́ kí a jókòó nígbà tí a ó mọ gbogbo wá sí.
One day came, The man still lie down there,
Ọjọ́ kan dé. Ọ̀gbẹ́ni tí a sọ yìí ó sì dùbúlẹ̀ Ẹni tí kò ní ìrètí bẹ́ẹ̀ ni kò ní Ó ní kò ní ìrètí bẹ́ẹ̀ ni kò ní ìrànlọ́wọ́ kan.
hopeless and helpless. Hopeless and helpless. Expecting the day to be wasted.
Ó máa ń retí ọjọ́ tí òpin yóò dé bá ayé òun.
No, he expected the day to be the same.
Òkè ó ń rò wípé ọjọ́ yẹn yóò tún wà bákan náà.
But all of a sudden, there was a visitation.
Ṣùgbọ́n lójijì, Àní ìbápàdé kan ṣẹlẹ̀.
Tell somebody, there will be a visitation in your life.
Ìbápàdé kan yóò ṣẹlẹ̀. Ìbẹ̀wò kan yóò ṣẹlẹ̀.
Say to yourself today, the Lord will visit me, rewrite my story, and change my life.
Today lónìí, Ọlọ́run yóò ṣe yóò tún ìtàn ayé
Come on, jump up and say three amen.
Jesus.
Sit down a moment.
Jókòó.
Hallelujah. Jesus came to him.
Jésù Kristi bá a lálejò.
As at that point,
Ní àárín kókó ìgbà yẹn,
oh, the age of his problem was even older than Jesus.
Àní
Ọjọ́ orí.
Ọjọ́ orí àìsàn tàbí ìṣòro tó wà nínú ayé ọkùnrin yìí ó ju ọjọ́ orí Jésù lọ.
Some of you, your problem is older than you.
Mo fẹ́ kí ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní àìsàn tó ṣe wá tàbí ìṣòro wa ó jù wá lọ.
It has started from generation to generation to your own generation.
Àní àwọn ìṣòro tó ti bẹ̀rẹ̀ láti ìran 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 kó tó bá tó wá dénú ayé wa ni.
Three louder amen. Today God will put a stop to it.
Ọlọ́run yóò kò ní sínú ayé rẹ.
Amen.
Àmín.
I'm so happy today because somebody is about to encounter a total turnaround in his or her life in the name of Jesus.
Inú mi dùn ní òwúrọ̀ yìí. Ẹnìkan ṣetán láti rí ìyípadà ńlá nínú ayé rẹ̀.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
And Jesus came near him.
Jésù Kristi súnmọ́.
And the question came out.
Ìbéèrè náà wáyé.
Hello.
Báwo ni o?
He looked up.
Ó wòkè.
Because for years nobody has come near him.
Nítorí pé ní àìmọye ọdún kò sí ẹni tó ṣe ìbẹ̀wò sọ́dọ̀ rẹ̀.
Problem has a way of sending people away from you.
Ìṣòro ó ní bó ṣe máa ń lé àwọn èèyàn dànù kúrò lára èèyàn.
Nobody wants to be identified with problem.
Kò sí ẹni tó fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú ìṣòro.
The man had a greeting that was different.
Ọ̀gbẹ́ni tó wà ní ìdùbúlẹ̀ àìsàn yìí, ó gba ìkíni èyí tó yàtọ̀ sí gbogbo èyí tó ti ń gbọ́ rí.
He looked at that person. Who is this?
Ó wá wòkè pé ta nìyí?
Hello, my brother.
Ah, báwo ni ọ̀gbẹ́ni?
Do you want to be made whole?
Ǹjẹ́ o fẹ́ kí á mú ọ lára dá
And he looked at you.
Ó tún wá wò lẹ́ẹ̀kejì.
What kind of a question is that?
Irú ìbéèrè wo lèyí?
I don't even understand you.
Mi ò tiẹ̀ kò tiẹ̀ yé mi.
I have no man.
Mi ò lẹ́nìkan.
My life is deserted.
Tó ayé mi láti pàtì sí.
I am in a desert.
Mo wà nínú aṣálẹ̀.
No man bothers about me.
Kò sí ẹni tó bìkítà nípa mi.
No wife, no children, no family.
Kò sí aya, kò sí ọmọ, bẹ́ẹ̀ kò sí ẹbí, kò sí.
No siblings. I've been abandoned by everybody.
Wọ́n ti pa mí tì síhìn yìí.
People come around you when you are a blessing to them.
Nígbà tí o bá jẹ́ ìbùkún fún àwọn ènìyàn, wọ́n máa wọ́ tì ọ́ wá.
And they desert you when they feel that you have nothing to offer them.
Nígbà tí wọ́n bá rí pé o kò ní ohun kan láti fún wọn mọ́.
But I want you to shout to somebody and say, "Ire kù síbẹ̀."
Tell someone there's still more goodness.
That's my spiritual name. Ire kù síbẹ̀.
Much goodness are still there.
You know, people only see your present, they don't see your future.
Àwọn èèyàn máa rí ìbẹ̀rẹ̀ rẹ ni wọn ò lè rí ọjọ́ iwájú rẹ.
Many people will only relate with you based on your presence.
Ohun tó mú kí àwọn èèyàn kó máa súnmọ́ òun ni ohun tí wọ́n ń rí ní ojúkò ojú báyìí.
But they can't see your future.
Wọn ò lè rí ọjọ́ ọ̀la rẹ.
Nobody will relate with you based on what you can become.
Àwọn èèyàn ò ṣetán láti súnmọ́ lórí pé ohun tó fẹ́ dà.
Because they are not sure if that is certain.
Wọn ò kò dá wọn lójú bóyá ohun tó sọ yìí á wá sí ìmúṣẹ.
But whatever they can see in your hands now,
Ṣùgbọ́n ohun tí wọ́n lè rí lójúkojú lọ́wọ́ rẹ, tí ojú wọn lè fi ojú rí.
and what is evident now. Some people are aspiring for 2023 now. People are clustering around them. Let 23 goes and nothing happens. They will also see that men who came around them will also disappear.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pòǹgbẹ fún ipò 2023 tí ọ̀gọ̀ọ̀rọ̀ tọ̀ wọ́n tó bá di ìgbà yẹn tí wọn ò rí mọ́, àwọn èèyàn yẹn máa fi wọ́n sílẹ̀.
The man said, "I have no man."
Ọ̀gbẹ́ni ni wọ́n ní mi ò ní ẹnìkan.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì ní ọ̀lẹ là á rí.
Oh yes, there's no helper.
I want to pray for five people here.
Fẹ́ gbàdúrà fún èèyàn márùn-ún ní ìṣẹ́jú yìí.
Today. Men and women that you need in the journey of your life.
Ọkùnrin àti obìnrin tó nílò.